Gbà ọ̀run ṣí, ọ̀run ṣí fún mi. Òjò ìfẹ́ ti rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Mo gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ ní ọdún 2024 yìí àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ni ọjọ́ Àbámẹ́ta, ọjọ́ 5 oṣù kẹwàá ọdún 2024. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni àwọn àdúrà tó le. Àkọ́sórí wa la rí nínú ìwé Àìsáyà orí 55 ẹsẹ̀ 11. Báyìí ni Olúwa wí, ẹni mímọ́ Ísírẹ́lì àti ẹlẹ́dàá rẹ, béèrè nǹkan tí ń bọ̀ lọ́wọ́ mi ní ti àwọn ọmọ mi ọkùnrin àti ní ti iṣẹ́ ọwọ́ mi, ẹ pàṣẹ fún mi. Àìsáyà orí 55 ẹsẹ̀ 11. Ẹ̀kọ́ kíkà wa la rí nínú ìwé àwọn ọba kejì orí 20, bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 11. Ní ọjọ́ wọ̀n-ọn-nì ni Hesekiah ṣe àìsàn dé ojú ikú. Àìsáyà wòlíì ọmọ Ámósì sì tọ̀ ọ́ wá, ó sì wí fún un pé báyìí ni Olúwa wí, palẹ̀ ilé rẹ mọ́, nítorí tí ìwọ ó kú, ìwọ kì yóò sì yè. Nígbà náà ni ó yí ojú rẹ̀ padà sí ògiri, ó sì gbàdúrà sí Olúwa wí pé, èmi bẹ̀ ọ́ Olúwa, rántí nísinsìnyí bí èmi ti rìn níwájú rẹ nínú òtítọ́ àti nínú àyà pípé, tí mo sì ti ṣe èyí tí ó dára ní ojú rẹ. Hesekiah sì sọkún gidigidi, ó sì ṣe kí Àìsáyà kí ó tó jáde sí àárín àgbàlá ààfin ni ọ̀rọ̀ Olúwa tọ̀ ọ́ wá wípé, tún padà kí o sì wí fún Hesekiah olórí àwọn ènìyàn mi pé, báyìí ni Olúwa Ọlọ́run Dáfídì bàbá rẹ wí pé, èmi ti gbọ́ àdúrà rẹ, èmi sì ti rí omijé rẹ, kíyèsi, èmi ó wò ọ́ sàn. Ní ijọ́ kẹta ìwọ ó gòkè lọ sí ilé Olúwa. Èmi ó sì bu ọdún 15 kún ọjọ́ rẹ, èmi ó sì gbà ọ́ àti ìlú yìí lọ́wọ́ ọba Asiria. Èmi ó sì dáàbò bo ìlú yìí nítorí tí èmi tìkára mi àti nítorí ti Dáfídì ìránṣẹ́ mi. Àìsáyà sì wí pé, mú odindi ọ̀pọ̀tọ́. Wọ́n sì mú un, wọ́n sì fi lé oówo náà, ara rẹ̀ sì dá. Hesekiah sì wí fún Àìsáyà pé, kí ni yóò ṣe àmì pé Olúwa yóò wò mí sàn àti pé èmi ó gòkè lọ sí ilé Olúwa ní ijọ́ kẹta? Àìsáyà sì wí pé, àmì yìí ni ìwọ ó ní láti ọ̀dọ̀ Olúwa wá pé Olúwa yóò ṣe nǹkan yìí tí òun ti sọ, kí òjìji kí ó lọ síwájú ní ìṣísẹ̀ 10 mi tàbí kí ó padà sẹ́yìn ní ìṣísẹ̀ 10. Hesekiah sì dáhùn wípé ohun tí ó rọrùn ni fún òjìji kí ó lọ síwájú ní ìṣísẹ̀ 10, bẹ́ẹ̀ kọ́, ṣùgbọ́n jẹ́ kí òjìji kí ó padà sẹ́yìn ní ìṣísẹ̀ 10. Ẹsẹ̀ 11, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Àìsáyà wòlíì sì ké pe Olúwa, òun sì mú òjìji padà sẹ́yìn ní ìṣísẹ̀ 10 nípa èyí tí ó ti sọ̀kalẹ̀ nínú agogo oòrùn Ahasi. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Láti bí ọjọ́ mẹ́ta sẹ́yìn, mo ti ń jíròrò nípa àwọn àdúrà tó rọrùn jù àti àdúrà tó rọrùn. Lónìí, màá sọ̀rọ̀ nípa àwọn àdúrà tó le. Ò ń gba àwọn àdúrà tó le nígbà tí o bá ní kí Ọlọ́run yí ètò ìlànà àwọn nǹkan padà kí o sì tako àwọn òfin tí ó wà nílẹ̀ tó ń ṣàkóso àgbáyé. Fún àpẹẹrẹ, nígbà tí Joshua ní kí oòrùn má wọ̀, ó gbàdúrà fún ohun tó tako ìṣẹ̀dá bí a ti rí nínú ìwé Joshua orí 10 ẹsẹ̀ 12 sí 14. Bákan náà nínú Bíbélì kíkà tòní, ọba Hesekiah fẹ́ kí oòrùn lọ sẹ́yìn gẹ́gẹ́ bí àmì pé.
Ara òun yóò yá. Ìyẹn jẹ́ àdúrà tó le, ṣùgbọ́n síbẹ̀ Ọlọ́run ṣe é. Tí Ọlọ́run bá dáhùn àwọn àdúrà yìí nípa dídá òfin ìṣẹ̀dá padà látàrí pé ẹnìkan ní kí ó ṣe é, á jẹ́ pé kò sí ohun kan tí ó le jù láti ní kí ó ṣe nínú ayé rẹ. Àwọn ọdún sẹ́yìn, obìnrin olóyún kan wá bá mi. Ó ní òun ti ní àwọn ọmọbìnrin tẹ́lẹ̀, ṣùgbọ́n pé àwọn àna rẹ̀ ti lérí láti lé e jáde kúrò ní ilé ọkọ rẹ̀ tí kò bá bí ọkùnrin pẹ̀lú oyún tó wà nínú rẹ̀ lọ́wọ́lọ́wọ́. Mo sọ fún un pé gẹ́gẹ́ bí ìmọ̀ sáyẹ́ǹsì, lẹ́yìn wákàtí 72 tí ènìyàn bá ti lóyún ni a ti mọ̀ bóyá ọkùnrin ni tàbí obìnrin. Ó fèsì wípé èmi kọ́ ni màá yí ọmọ náà padà sí ọkùnrin. Ohun gbogbo tí òun fẹ́ ni kí n darapọ̀ mọ́ òun nínú àdúrà. Mo ṣe bẹ́ẹ̀, ó sì bí ọmọkùnrin. Ó lè sọ wípé ọmọ náà ti jẹ́ ọkùnrin látilẹ̀, ṣùgbọ́n mo sọ ẹ̀rí yìí nígbà tí mò ń wàásù ní ọjọ́ kan. Obìnrin kan sì wá bá mi lẹ́yìn ìsìn náà. Ó ti ní oyún oṣù 8, ó sì ti ṣe àyẹ̀wò èyí tí ó fi hàn pé ọkùnrin ni ọmọ tó wà nínú rẹ̀. Ṣùgbọ́n ó fẹ́ ọmọbìnrin nítorí ó fẹ́ lè máa fún ọmọ rẹ̀ obìnrin ní àwọn aṣọ rẹ̀. Mo wí fún un, ó mọ̀ dájú wípé ọmọ inú rẹ̀ ti di odindi báyìí. Ó fèsì wípé èmi kọ́ ni màá ṣe iṣẹ́ ìyanu náà. Òun kàn fẹ́ kí n darapọ̀ pẹ̀lú òun nínú àdúrà. Mo ṣe bẹ́ẹ̀, ó sì bí ọmọbìnrin. Kò sí ohunkóhun tí ó le fún Ọlọ́run láti ṣe, bí a ti rí nínú ìwé Jeremáyà orí 32 ẹsẹ̀ 27. Òun ló dá àwọn òfin ìṣẹ̀dá, ó sì lè ṣe bó ṣe wù ú. Ó lè yí ohun tí kò ṣeé yí padà nítorí ó ní kó ṣe é. Ní àsìkò ọ̀kan nínú àwọn iṣẹ́ ìsìn wa, ọkùnrin kan fẹ́ rí ìyanu kí ó ṣẹlẹ̀ lórí pẹpẹ. Ó sì sọ̀rọ̀ kẹ́lẹ́ fún Ọlọ́run pé òun fẹ́ ga sí i. Lójú ẹsẹ̀, ó ga ju ṣòkòtò rẹ̀ lọ, ojú gbogbo ènìyàn sì rí i. Lótìítọ́, kò sí ohunkóhun tí ó le fún Ọlọ́run láti ṣe. Kókó inú ẹ̀kọ́ yìí ni pé kò sí kò ṣeé ṣe kankan pẹ̀lú Ọlọ́run. Ṣáà béèrè ohun tí o ní kó ṣe, yóò sì ṣe é fún ọ ní orúkọ Jésù. Àmín. Orin wákàtí àdúrà dídùn.
Ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Matthew orí 12 àti orí 13 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Olùfẹ́, tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ, o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí, kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful. That's why I sing, yeah.